TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Tunti bila tọ́lábí tuguni bila sábàbí tubudi alájà ibàmí tẹ́kìrì bímá ba'da. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Akí ọkùnrin, akóbìnrin, akọmọdé, akálàgbà, akónílé, bẹ́ẹ̀ náà ni akí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ àlejò, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ òdú tẹ́ iṣẹ́ ìmọ̀ fún olóko, akí yín wípé kí ẹ kú dédé àsìkò yìí, kẹsì kú bí ojú ọjọ́ ṣe rí. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta, àwọn ọjọ́ nínú ọ̀sẹ̀ nìyẹn. Ṣùgbọ́n lónìí ọjọ́ ajé ni, ajé yóò fi lè ẹnìkọ̀ọ̀kan wa ṣe ibùgbé. Gbogbo àwa tí à ń bẹ nílé, gbogbo àwa tí à ń bẹ lọ́nà, gbogbo àwa tó jẹ́ wípé ibi iṣẹ́ la wà, àbáwa tí ó jẹ́ wípé à ń bẹ ní ìdí ọjà wa báyìí, àtàjèrè yóò máa jẹ́, rírí ṣe yóò máa jẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Orúkọ mi kò yí padà gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ mí bí ẹni mọ̀wó Àdìó Shakir Adéṣíyàn, ọmọ wọn bíbí ní ìlú Ìsàkété. Mo sì máa ń ṣe lálàyé fún wa wípé ọwọ́ kan kò lè gbẹ́rù lórí, àgbájọwọ́ báyìí náà ni a fi ń sọ àyà. Nílé agodo níbí lọ́sàn-án tòní, èmi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá mi, àwọn ògúnnágbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín tá a jọ ń tukọ̀ ètò yìí náà kò yàtọ̀, àwa náà kan náà ni. Yusuf ń bẹ ní ẹ̀yìn lọ́hùn, Yusuf ọmọ Dáúdà, ọmọ wọn bíbí ní ìlú Kétu ni mò ń kí sí ni. Mo kí ìyá mi ni ìyá Àkànní, Alájà Ganiyat Alasan, àwọn ni wọ́n kọjú mọ́ mi báyìí. Màmá Àkànní ni wọ́n ń yí lọ́hùn, wọ́n yí kósà ti dá kásá ti rí wípé ẹ̀yin sẹ̀ ń bẹ̀ ńlé, ẹ̀ ń rí àwòrán tó dáa wò dáadáa léyìí tí kò ṣẹ́jú. Àgájà Abdulmalik ń bẹ ní ẹ̀yìn lọ́hùn níbi tí ó ti ń tẹ ọwọ́ sókè tó ń yí lọ́rùn nítorí kíni kí ẹ̀yin tẹ̀ ń bẹ̀ ńlé kẹ́lẹ́ máa rí wa wò lórí sàtìlì tàbí lórí YouTube kí ó lè gún régé régé. Akíyàwá Rukayat Ibrahim ní ẹ̀yìn lọ́hùn náà, àwọn náà ń kún wọn lọ́wọ́ látàrí kí gbogbo rẹ̀ náà kó lè máa jọ̀hún ni. Ẹ káàbọ̀ sórí ètò Ẹwà Èdè ní ọ̀sán tòní, ọjọ́ ajé, ọjọ́ 24 oṣù kẹfà ọdún tí à ń bẹ nínú rẹ̀ yìí. Tẹ́ ẹ bá bẹ lórí YouTube, a kí gbogbo yín wípé kí ẹ fìdílé nǹkan àbí kẹ́ ẹ wá nǹkan fìdílé. A ó bẹ̀rẹ̀ ètò wa tọjọ́ tòní, Ẹwà Èdè ní, ṣùgbọ́n ìmọ̀ràn òòjọ́ láfi wọlé. Ẹ jẹ́ á gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọjọ́ tòní, níbo lẹ fẹ́ kí àgbé ìmọ̀ràn òòjọ́ gbà lọ bí ìbá yìí ṣe ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́dọ̀ wa? Gbogbo wa la mọ̀ wípé àwọn ọmọ wa, àwọn àbúrò wa tí wọ́n ń lọ sí ilé ẹ̀kọ́, ilé ìwé, yálà ẹ̀kọ́ Faransé ni, yálà ẹ̀kọ́ Gẹ̀ẹ́sì ni, àbí oríṣiríṣi àwọn ẹ̀kọ́ míì tó jẹ́ ẹ̀kọ́ èdè tí a fi ń gbélé ayé, tá a fi ń ṣiṣẹ́, bóyá lábẹ́ ìjọba ni àbí tí a fi ń di ẹni ara wa ní ìlúkìlú, àyíkáyè tí a bá ń bẹ. Káàkiri àgbáyé ni mo rò wípé wọ́n máa bẹ nínú ìpalẹ̀mọ́ holiday tí àwa tí à ń kàwé Faransé à ń pè ní vacances. Àsìkò vacances òun náà là ń lò lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Lọ́dọ̀ àwọn kan yóò máa kù ọ̀sẹ̀ kan, lọ́dọ̀ àwọn míì yóò máa kù ọ̀sẹ̀ 2 sí ọ̀sẹ̀ 3. Tẹ́ ẹ bá sì tún yàbàrà lọ́dọ̀ àwọn ẹlòmíì, ẹ ó rí wípé àwọn ti gbòlúdé o, wọ́n ti wà nínú ìsinmi báyìí. A rọ̀ wá wípé àsìkò ìsinmi yìí, ká ṣe ìgbìyànjú tó pọ̀, tó pé, tó pọ̀ lórí àwọn ọmọ. Ká gbìyànjú lórí àwọn ọmọ lórí pé kí wọ́n má fi gbogbo àsìkò pé ó ń bẹ nínú ìsinmi yìí fi sinmi. Kí ni mo pè é? Ká má ti torí wípé ìsinmi náà là ń pe àsìkò náà, ká wá ní a fẹ́ fi gbogbo rẹ̀ sinmi. Lápèjúwe, ọmọ tó bá jẹ́ wípé ń lọ sí ilé ẹ̀kọ́, ilé ìwé, tó ń kàwé rẹ̀ dáadáa ní ọjọ́ Ajé, tí sì ń lọ lọ́jọ́ Ìṣẹ́gun, tí ń lọ ní ọjọ́rú, tí ń lọ lọ́jọ́bọ̀, tí ń lọ ní ọjọ́ Ẹtì, yóò fi ọjọ́ Àbámẹ́ta àti ọjọ́ Àìkú, yóò fi èyí hùn fi lọ sílé kéwú. Tó bá wá ń lọ bẹ́ẹ̀, tó ń lọ bẹ́ẹ̀, tó ń lọ bẹ́ẹ̀, tó tó àsìkò tí wọ́n ní àsìkò ìsinmi leléyìí, ẹ mọ̀ wípé yóò sinmi lóòótọ́, ṣùgbọ́n tó bá wá ó kàn fi kún èjì, yóò padà máa ran òbí lọ́wọ́. Àpèjúwe, ìyá tó jẹ́ wípé oúnjẹ nìyá ń ṣètà tí fi ń rán ọmọ lọ sílé ẹ̀kọ́, àárù nìyá ń gbà tí fi ń rán ọmọ lọ sílé ẹ̀kọ́, iṣẹ́ kan ni bàbá ń ṣe tí fi ń rán ọmọ lọ sílé ẹ̀kọ́, tó ṣe ká ní wípé àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò náǹfààní àti rí ilé ẹ̀kọ́, ilé ìwé ẹ̀gbìn kí wọ́n dé, àwọn ọmọ nì ní òbí mi wọ́n ó tún máa fara ṣiṣẹ́, máa fi owó iyebíye sanwó fún kó tó lè di pé wọ́n máa ràn wọ́n lọ́wọ́ nídìí iṣẹ́, látàrí wípé àwọn nìkan wọn ò lè dá ṣe. Wọ́n ní ìdí èèyàn wípé ah, ohun tá à ń ṣe yìí o, aláti rí ìrànlọ́wọ́ nípa rẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n ń lọ fi owó rà náà, ń lọ fi owó bẹ̀ wípé ẹ máa bọ̀, ẹ wá ṣiṣẹ́ fún wa, kẹ́ ẹ lè máa gba owó, ká lè máa rí tọ́rọ́ kọ́bọ̀ fi máa bọ́ bùkátà lórí ẹ̀yin tẹ́ ẹ jọ ọmọ tàfi sílé ẹ̀kọ́, ilé ìwé Faransé, ilé ìwé Gẹ̀ẹ́sì, ilé ìwé èdè lóríṣiríṣi. Tí àwọn òbí mi tán bá wá rí wípé àwa tá a jẹ́ ọmọ, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹgbẹ́ mi, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àbúrò mi tá fi sílé ẹ̀kọ́, tẹ́ ẹ rò wípé ìsinmi yìí a fi ń sùn nílé ni, ìsinmi yìí a fi ń lọ gbá bọ́ọ̀lù káàkiri ni, ìsinmi yìí a fi ń lọ sọ̀tì káàkiri ni. Táwọn òbí mi bá rí yín lẹ́gbẹ̀ẹ́ wọn ní ìgbà tí ẹ wà nílé yìí, tó bá jọ́jà kan ni wọ́n ń lọ, tẹ́yìn náà ń tẹ̀lé wọn lọ sọ́jà, tẹ́ ń lọ ń jókòó ti ẹrù fún wọn, tẹ́ wà pẹ̀lú wọn láàrin oṣù 2 sí 3 tẹ́ ó fi gbélé yìí, ẹ rí wípé ẹ ó jẹ àlùbáríkà. Yóò wà lára àwọn ẹ̀kọ́ tẹ́yìn náà ó fi máa mọ̀ wípé à, irọ́ o, tó bá jẹ́ òwò náà nìyá mi ń ṣe láàrin vacancy yìí, mo wà pẹ̀lú ìyá mi. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ọwọ́ wa náà ni iṣẹ́ yẹn kù sí, torí àwọn ọmọ wa wọn ò lè dàgbà títí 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 kí wọ́n kọjá ìbáwí. Ilá kì í ga ju elérè lọ, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe ń sọ ni. Ẹ jẹ́ kí á fòró àwọn ọmọ wa. Tí ìbá iṣẹ́ ọ̀nà tá a wà la fẹ́ fi wọ́n sí, ǹjẹ́ ẹ jẹ́ ká lànà fún wọn? Ẹ̀kọ́ pọ̀ lónìí tọ́mọ tí ń lọ sí ilé ẹ̀kọ́ ìwé ó lè rí. Ẹ bá fi ọmọ sílé kéwú láàrin oṣù 2 sí 3, wípé àti ọjọ́ Ajé àti ọjọ́ Ìṣẹ́gun àti ọjọ́rú àtọjọ́bọ̀ àtọjọ́ Ẹtì nì títí kan ọjọ́ Àbámẹ́ta, kódà ọjọ́ Àìkú gan, kó má sí àsìkò kan tí ó fi sinmi láàrin oṣù 2, kí wọ́n kọ́ ní ẹ̀kọ́ Alukur'ani. Wàláhì, aksantu Rabbul Kaaba, mo fi Ọlọ́run ọba tó ní ìkábà búra lọ́dọ̀ yín fún yín wípé ọmọ ni yóò mọ Alukur'ani ńkọ́, yóò mọ Alukur'ani ńkà, yóò sì gbọ́ yé dáadáa, ní ìgbà tó jẹ́ wípé ohun tí ó fẹ́ concentré lé lórí nìyẹn, èyí nìkan náà ni ó fẹ́ máa ṣe.
Bá wá jẹ́ wípé lundi, mardi, mercredi tá a lò ní Yorùbá lẹ́ẹ̀kan nì náà la fẹ́ mú fún ẹ̀kọ́ kéwú ni, jeudi, vendredi, samedi fún nǹkan míì. Ẹ jẹ́ ká wò ó, ẹ̀rọ ayélujára lónìí, internet, ẹ̀kọ́ wà ń bẹ púpọ̀ téèyàn lè kọ́. Ẹ̀kọ́ ń bẹ níbi internet tí èèyàn lè kọ́ púpọ̀. Àwa lè wá mọ internet lò dáadáa kó yé wa báwo bá kọ́ nípa informatique, computer line àbí computer science. Tá ò bá kọ́ nípa informatique, báwo la ṣe ń tẹ kọ̀ǹpútà, báwo la ṣe ń tẹ àwọn ìwé, báwo la ṣe ń lọ sórí ẹ̀rọ ayélujára, báwo la ṣe ń ṣe, báwo la ṣe ń ṣe gbá, báwo la ṣe ń ṣàwo. Oríṣiríṣi iṣẹ́ kíkọ́ lónìí ní ń bẹ lórí portable. Iṣẹ́ báwo la ṣe ń di rígbà, báwo la ṣe ń ṣe fìlà, báwo la ṣe ń ránṣọ, báwo la ṣe ń ṣe gbá, báwo la ṣe ń ṣàwo, fọ́mọ tó fẹ́ kọ́, fọ́mọ tó fẹ́ ṣe. Káwọn ọmọ wà nínú ìsinmi, kó jẹ́ ìgbà náà làwa náà á wá fi gbogbo ilé fi tan tèlé kalẹ̀ fún wọn pé ká sáà máa wo tèlé síbẹ̀ láàárọ̀ ṣúlẹ̀. Ẹ má gbàgbé wípé ẹ̀ ń padà ṣiṣẹ́ fún SBE, ẹ̀ ń ṣiṣẹ́ fáwọn NEPA, ẹ̀ ń ran ara yín lọ́wọ́ láti máa san owó tó pọ̀ níparí oṣù ní ìgbà tí owó iná bá dé. Táwọn ọmọ bá ti wà nílé, ẹ jẹ́ kí wọ́n lo àsìkò tá à ń pè lásìkò ìsinmi yìí láti lékún nínú ẹ̀kọ́ kan. Ẹ̀kọ́ kéwú ó ṣe pàtàkì torí a ò kì í sábà ráàyè fún ní ìgbà tí a bá ń lọ sílé ìwé. Ẹ jẹ́ ká gbìyànjú, ká gbìyànjú. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, àwọn nǹkan tá a ti mà ní. Èmi a máa sọ lóòrèkóòrè wípé kò sí nǹkan kan tí mo fẹ́ mú wá níbí ní tuntun, ṣùgbọ́n ìṣítí òun náà ni a ó máa ṣe fúnra ara wa ní gbogbo ìgbà. Ìmọ̀ràn òòjọ́ tá à ń pè é, ọlá pé ìṣítí yìí fáwọn ẹlòmíì ìmọ̀ràn ńlá ni yóò máa padà jẹ́, ṣùgbọ́n fáwọn ẹlòmíì ìrántí ni yóò máa padà jẹ́. Àrọ̀wá wípé ká má fi àkókò wa ṣòfò. Ẹ jẹ́ ká lo àsìkò náà ní ìgbà tá a wà léwe yìí. Ẹ jẹ́ ká fi agbára, ká sa ipá àti agbára láti rí wípé a rí ohun fi dì mọ́lẹ̀. Tá a bá ń lọ sílé ìwé, tá a kọ́ informatique, tá a mọ bá ṣe ń tẹ̀wé, tá a mọ bá ṣe ń ṣe gbá, tá a ṣe ń ṣàwo, porte-clés ní àwọn nǹkan kíkọ sára bíìkì ní nǹkan kíkọ sára ẹ̀wù, sérigraphie ní oríṣiríṣi àwọn ẹ̀kọ́ la lè lọ kọ́ o. Báwo la ṣe ń múra tí ìmúra ń yẹni ní ìlànà Islam? Báwo la ṣe ń múra tí ìmúra ń yẹni ní ìlànà Yorùbá? Báwo la ṣe ń ṣe báyìí? Báwo la ṣe ń ṣe nǹkan báyìí nínú ẹ̀sìn? Báwo la ṣe ń ṣe oríṣiríṣi àwọn ẹ̀kọ́ náà la lè tara vacances yìí kọ́. Kí n tó wá máa lọ níbi ìmọ̀ràn òjò ọ̀sán tòní, kí n tó forí ẹ̀ tì, a fẹ́ pàkíyèsí gbogbo àwa tá a jẹ́ òbí ọmọ lórí ìdánwò oríṣiríṣi táwọn ọmọ wa lọ kọjá. Gbogbo wa la ti gbàbẹ̀ kọjá láti mọ̀ wípé ìdánwò la pè é. Bí a bá sì sọ wípé a lọ síbi ìdánwò, èèyàn kan a máa kọjá, èèyàn kan yóò sì máa wà nílẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ilé ayé ṣe rí. Tibitire náà la dálé ayé. Àwọn kan wọn ó máa kọjá, àwọn kan wọn ó máa ṣubú. Lédè Faransé, a máa ń sọ wípé àwọn kan wọ́n máa pàṣẹ, àwọn kan wọ́n máa dùblé. Àdúrà tiwa ni wípé kí Ọlọ́run jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ọmọ wa, kódà ká gbà á ládùúrà wípé gbogbo àwọn ọmọ wa ni kí wọ́n kọjá. Ọlọ́run ọba kò ṣòro ṣe fún un, ṣùgbọ́n nítorí wípé nítorí ibi náà lóore wà, tíbi tire òun náà ni àdá ilé ayé. Ká lè tọrọ àforíjì, òun náà ni ìwà ẹ̀ṣẹ̀ ó fi wà ńlẹ̀ o. Ká wá ṣẹ̀, ká tọrọ àforíjì, òun náà ló dáa. À ń pàkíyèsí ara wa lórí wípé báwọn ọmọ yìí bá ti wá gba èsì àbájáde ìdánwò wọn tán, bó bá wá ṣẹlẹ̀ wípé wọ́n ṣiṣẹ́ lápá kan, ó wá kù díẹ̀ káàtó lápá míì, àwọn òbí arọ̀wá abẹ̀wá Wípé ká má ní àwọn ọmọ yìí lára, ká jọ̀wọ́ ká má fi ní wọn lára rárá. Bó bá jẹ́ ẹni tó ti lọ rí tó ń lọ kejì náà ni, tẹ́kejì yìí náà ò tún lọ, ẹ jẹ́ kó tún dán wò lẹ́kẹ̀ta. Tí kò bá wá lọ náà ni, ẹ tètè fi sọ́nà ilé ẹ̀kọ́ kéwú. Lónìí tẹ́ bá wọn àwọn àlùfáà ní Sunna TV ń bí yìí, ẹ ó rí wípé nípa tàmúyẹ ni ká sọ ni, nípa ti ká rí àmì pé Ọlọ́run ọba gbà fún yàn lára àyàn ni ká sọ lára wọn ni. Ẹ ó rí wípé ẹ̀kọ́ tá a fi ń gbélé ayé kò dìgbà tó bá jẹ́ wípé a lọ kàwé nìkan, torí gbogbo wa náà kọ́ la lè kàwé, gbogbo wa náà sì kọ́ la lè wà ní bìró o, gbogbo wa kọ́ la lè kàwé. Àwa náà tá a jókòó ń bí yìí, ìwọ̀nba díẹ̀ tá a lọ nì náà, òun ló sún wa débi tá a dé lónìí. Tọmọ bá ti lọ, tó ti lọ, tó ti lọ, tá a bá wá rí wípé lílọ nì ó fẹ́ máa ní ìkọsẹ̀ nínú, ká má fi àkókò ṣòfò fọ́mọ ni, ká má jẹ́ ó bá àsìkò jẹ́ rárá, ká fi tètè sọrí rẹ̀ dorí ẹ̀kọ́ àbí dojú ẹ̀kọ́ ọ̀nà, ká wo ọ̀nà tó dáa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ kéwù yìí, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ iṣẹ́, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ òwò ṣíṣe. Ọmọ tá a kọ́ òun náà ní wọlédé ni o, ọmọ tá ò bá kọ́ òun náà ní talé ẹni. Ẹ jẹ́ ká gbìyànjú ká kọ́ àwọn ọmọ wa kí wọ́n lè fún wa ní ìsinmi ni. Adúpẹ́ ọpẹ́ òkun lọ́dọ̀ Ọlọ́run ọba Allah. Àgbà bíi àrọ̀ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ náà tẹ́ lọ sí ìdánwò, gbogbo yín tí Ọlọ́run ọba bá ní ẹ páàsì, ẹ dákun torí Ọlọ́run, ẹ má fi ọtí fi ṣe ìdúpẹ́ oore fún Ọlọ́run ọba Allah. Ká má lọ fi à ń dá anniversaire ńlẹ̀, anniversaire de réussite, hein, journée de réjouissance, soirée de réjouissance, soirée de réussite, soirée de, soirée de, soirée de, kó wá jẹ́ ọtí, oríṣiríṣi àwọn nǹkan tọ́lọ́run ọba kọ̀, òun náà ni ẹ ó máa kó papọ̀ láti máa sọ wípé ẹ fi ń dúpẹ́ oore tọ́lọ́run ọba ṣe. Ẹ rí i pé Ọlọ́run ọba fún èèyàn ní nǹkan, kó wá rò wípé o fẹ́ wá dúpẹ́ lórí nǹkan tọ́lọ́run ọba fún ẹ, kó wá lọ fi ohun tí Ọlọ́run ọba kọ̀ wípé ẹ má dédìí rẹ̀, ń pa yín lára ni, fún àǹfààní ara yín náà lọ́lọ́run fi kọ, ẹ má dédìí rẹ̀, ẹ wá máa ẹ fẹ́ máa wá fi irú nǹkan bẹ́ẹ̀ fi máa dúpẹ́ oore lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí wípé Ọlọ́run má jẹ́ kí a rí ìbínú rẹ̀ ni. Kí Ọlọ́run ọba Allah kó túbọ̀ kó ṣe àánú èmi àti yín. Tó ní báyìí, kí n tó ṣe orí ẹ̀kọ́ náà ni wípé ayọ̀pọ̀rọ̀ ń pani o. Gbogbo yín tí ẹ fẹ́ràn ìmáa lọ wẹ̀ nínú swimming pool, piscine, ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ọmọ míì ní ìgbà tá a bá gbọ́ wípé àwọn ti pàṣẹ, "Ah, je suis admis," lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí wọ́n ń lọ piscine nìyẹn, wọ́n lọ fèrè gbá láṣẹ máa rí òkú ọmọ nínú omi. Àwọn míì wọ́n lọ kán lódò ní plage ni wọ́n lọ ní, wọ́n bá lọ sí plage Fíjúrósẹ́, wọ́n lọ sí plage Jọ̀ǹkè, wọ́n lọ sí plage Igbá, wọ́n lọ sí plage Àwo láti lọ ṣe kíni? Láti lọ dunnú. Ṣé ìdùnnú kan wà á lọ kán lu ní pa ń dunnú? Ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú díẹ̀ yìí náà tó, torí àsìkò, torí àròjọ mùsùlùkùn. Ẹ jẹ́ kí ata kánkànká ká pàlùdà ká gba oko ibòmíì lọ. Àríjù báyìí lọ ní orí ètò Ẹwà Èdè lábala ìmọ̀ràn ọjọ́ ọ̀sán tòní. Ìmọ̀ràn kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. A ó tẹ̀síwájú, kí a sì tó tẹ̀síwájú, a kí àwọn olùdásílẹ̀ Sunna TV Yorùbá, bàbá wa Alhaj Abdulrazak, àwọn ọmọ bàbá wa Sefu Saka Àríkọ́ṣe, a kí wọn, a ò ní ṣaláì má kí wọn torí wọn tọ́ sí kíkí, wọn tó lẹ́ni tó yẹ ká kí, wọn tó lẹ́ni tó yẹ ká kí, torí ẹni ń ṣerú eléyìí, mò ń sọ fún yín pé ẹni tí ń ṣerú eléyìí, wàláhì kò wọ́pọ̀. Olówó pọ̀ lórílẹ̀‐èdè Benin tá a wà yìí tí wọ́n jẹ́ mùsùlùmí, tí wọ́n sì jẹ́ káàárọ̀ oòjíire. Mélòó tẹlifíṣọ̀n yìí náà ní bẹ ní orílẹ̀-èdè tá a wà yìí? Mélòó lè rí wípé wọ́n ń ṣe Ọlọ́run sọ, ànábì sọ, Ìsìláàmù ní ọ̀nà Nǹkan báyìí ni a ṣe lárójú rẹ Ọlọ́run, nǹkan báyìí la ṣe ní ìdààmú ó dé bá wa, nǹkan báyìí la ó máa ṣe la ò ní rójú rẹ Ọlọ́run láyé. Mélòó nínú àwọn amóhùnmáwòrán tá a ní lórílẹ̀‐èdè Benin yìí ní í ṣe owó rẹ̀? Ṣùgbọ́n tí Ramadan bá ti dé báyìí, a ó rí wípé oníranran mùsùlùmí máa ń pọ̀ ní oníranran náwó náwó, kásá àti máa kí wọn, ká máa kí wọn náà ní máa ń wù wọ́n, ká sì máa gbúròó wọn. Alágbájá lórí ètò yìí, a kí olùbọ̀wọ́ ètò wa lọ́sàn-án tòní, àwọn alhaji wa, àwọn bàbá wa, àwọn ìyá wa nì. Níbo ni iṣẹ́ olóore ní ń gbà lọ lẹ́yìn ìgbà tí Ramadan bá ti lọ tán? Náà ló ṣe mú mi lóòrèkóòrè tí n lè ṣe kí n má rántí àwọn bàbá yìí, torí àwọn náà fún èmi lóore ọ̀fẹ́ àti máa jókòó níbí. Ta ni n bá jẹ́? Kí ni n bá ní mo dà lẹ́yìn àwọn bàbá yìí? Kí Ọlọ́run ọba Allah kó túbọ̀ ṣíjú àánú wò àwọn náà, iṣẹ́ ìṣe wọn, òwò ń ṣe wọn kó máa lọ síwájú. Ibi tá a ti rántí PDG Octagon tí wọ́n jẹ́ Alhaji Abdulrazak Sefu Saka Àríkọ́ṣe náà láti rántí àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ bàbá wọn tí wọ́n jọ ń ṣe, Alhaji Musa Sefu Saka Àríkọ́ṣe àti Alhaji Yakub Sefu Saka Àríkọ́ṣe. Gbogbo wọn tẹ́ bá ti ń gbọ́ Sefu Saka Àríkọ́ṣe, òdó ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fún olóko. Ẹ ti mọ̀ wípé àwọn ọmọ bàbá dáadáa nílùú Àjàrà tí wọ́n ń bẹ lájàṣẹ́, wọ́n sì ń bẹ nílùú Àjàrà, ẹ̀rí ìlú tí wọ́n gbé gan òun náà nìyẹn. Tẹ́ bá ti gbọ́ Sefu Saka Àríkọ́ṣe, ẹ mọ̀ wípé àwọn ọmọ bàbá wa ni àwọn ni Ọlọ́run ọba lò látàrí kí ẹ lè máa gbóhùn wa yékéyéké. Ẹ̀yin náà pàápàá tẹ̀ ń bẹ nílé ńkọ́, ẹ máa rántí wọn nínú àdúrà, ẹ máa rántí wọn nínú àdúrà, kí ohun tá à ń ṣe yìí kó má parẹ́ láyé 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 tiwa, lásìkò tiwa yìí, kọ́lọ́hún má jẹ́ ó parẹ́ lẹ́yìn tiwa, torí kò sí bá a ṣe lè ṣe ká jẹran kó pẹ́ lẹ́nu títí títí tí kò sí, yóò padà lọ ìsàlẹ̀ ikùn náà ni. Àwa náà ó padà filẹ̀, kọ́lọ́hún wá jẹ́ kí wọ́n àwọn náà kí wọ́n rí àwọn ọmọ ire bí irú tiwọn tí wọ́n gbẹ̀yìn tóyìn bàbá wọn ṣe yìí, kí àwọn ọmọ nì náà káwọn náà lè bọ́ sípò náà, káwọn náà lè máa tẹ̀ lọ pẹ̀lú àwọn ẹlòmíì, torí a ò lè ṣe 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 títí káwa ní a ò ní kú. Ó bá dàbí ẹni pé a ò ní kú láyé ni àbá bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ akíwọn akíwọn, a sì kí olórí oko bámbam, àwọn bàbá wa gbòógì tí wọ́n jẹ́ olóòtú àgbà gbogbo ètò Sunna TV Yorùbá. Wọn ò sùn ọ̀sán, wọn ò sùn òru lórí pé kí ló kàn táwọn àlùfáà gbọ́dọ̀ bá yín sọ, kí ló kàn táwọn àlùfáà gbọ́dọ̀ mú wá gẹ́gẹ́ bí ètò, gẹ́gẹ́ bí wáàsí, gẹ́gẹ́ bí ìṣítí fún ẹ̀yin tẹ̀ ń bẹ lé, fún àǹfààní wípé bá a bá ṣayé ṣayé gbáyé gbáyé títí, a ó padà lọ jábọ̀ iṣẹ́ wa. Bá a bá ṣe, bá a bá la máa ṣe dáadáa, àwa la gbégbá la máa gbé, àwa la gbáwo la máa gbé, a ó padà lọ jábọ̀. Tá a bá fẹ́ wá jábọ̀, wọ́n bi wá léèrè pé ǹjẹ́ a gbọ́, ǹjẹ́ a gbọ́ ìró, ǹjẹ́ wọ́n fún wa ní ìró, ǹjẹ́ ẹ gbọ́? Ọ̀nà tẹ́ fi máa gbọ́ òun náà lè yí o. Àwọn bàbá tí wọ́n wá ń ṣètò rẹ̀, àwọn náà ni Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ dọ̀kítọ́rù ńlá, dọ̀kítọ́rù àgbà ni wọ́n ń ṣe. Kódà àwọn àlùfáà ẹlẹgbẹ́ wọn náà gan, àwọn náà wọ́n gbé fún wọn wípé ìkan gbòógì lára àwọn tí wọ́n ní dọ̀kítọ́rà ni tó yarantí. Atara wọn àkí ẹ̀gbọ́n wọn tí wọ́n jẹ́ Mudirul Markaz Ummu Markaz Maison Mère, ẹ̀rí ọgbà le centre mère tìlú Ìsàkété, ọgbà tó jẹ́ ìyá àwọn ọgbà tó jẹ́ Markaz tí a ti ń kọ́ ta'lim al-Arabi al-Islami, ẹ̀rí à ń kọ́ ẹ̀kọ́ èdè Lárúbáwá, a sì ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn Islam níbẹ̀ náà ni Markaz ìlú Ìsàkété. A kí àwọn dọ́kítọ̀rù wa tí wọ́n jẹ́ Professor Abdulhamid Shitu Sani, ibikíbi tí ẹ bá wà, a kí yín o, a kí yín. Kí a tó máa lọ, ẹ jẹ́ kí a yàbàrà ká kí olóore wa. Ẹ̀yin náà ẹ bá rí ìmúra wa lẹ́nu ìjọ mẹ́ta yìí, ẹ ó rí wípé rẹ́gí òun náà ni ara ń ṣe. Ẹni tí Ọlọ́run ọba lò fún wa tó ní kí gbogbo rẹ̀ kó máa dún kó máa dá, Báyìí, àwọn náà ní ìbílẹ̀ báyìí Abbas Couture. Wọ́n bẹ ní ìlú Kútọ̀nù ní Àpápá, àdúgbò Sẹ́gbẹ́yà, ní ìyànà pharmacie Sẹ́gbẹ́yà. Àwọn náà ni wọ́n bù wá láṣọ, wọn ní kí a máa ṣe kí ni ẹ̀yin náà rí wípé ó ṣe rẹ́gí. Ètò ní Ẹwà Èdè, Ẹwà Èdè òun náà ní ètò. Ẹ jẹ́ kí agbéjigújigu.
Ìròyìn, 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 ìròyìn àyíká. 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 Ìròyìn.
Allahu yarhamuhum, Allahu yukrimuhum, Allahu yab'athuhum fi ahsani suwari. Allahu yarhamuhum, Allahu yukrimuhum, Allahu yab'athuhum fi ahsani suwari. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ Ọlọ́run Ọba ni àti wá, ọ̀dọ̀ Ọlọ́run Ọba náà ni a ó padà sí. Nínú ìròyìn àyíká lọ́sàn-án tòní, kì í ṣe ohun tí ó dunni nínú, ohun tó bani nínú jẹ́ púpọ̀ náà ni ohun tí a fẹ́ mẹ́nu lé yìí. Kódà ìbá tiẹ̀ jẹ́ àwọn aláwọ̀ dúdú ló pọ̀ àbí àwọn aláwọ̀ funfun ló pọ̀, nǹkan kan náà ní gbogbo wa. Tí n bá ti ń mú wá bí ohun bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ ti mọ ibi tí mò ń gbà lọ. A kí gbogbo àwọn ìlú, gbogbo àwọn ẹbí, gbogbo àwọn ará, gbogbo àwọn ẹni tó kàn kó ara fẹ́ra kù. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nílẹ̀ mímọ́ nílẹ̀ Saudi ní Hajj ọdún yìí, l'an 2024 yìí, ìṣẹ̀lẹ̀ kàyéfì ni. Wọ́n ní ooru ó pọ̀ débi wípé wọn ò mọye àwọn tí Ọlọ́run Ọba gbẹ̀mí wọn tán. Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira. Ọlọ́run, ìwọ ló lè tó ayé, ìwọ náà ni ó pe Hajj nínú àwọn òpó gbòógì nínú òpó ẹ̀sìn Islam, tó sì fi lé wípé bàbára rẹ̀ agbára rẹ̀ bá ń bẹ, ẹ wá o, ẹ gbìyànjú kẹ́ ẹ wá pé ẹ̀sìn Islam yìí kópo rẹ̀ kó lè pé pérépéré lọ́dọ̀ yín. Wọ́n lọ́wọ́n ọba náà ló pè wọ́n wípé ká gbìyànjú ká ṣe ká fi jẹ́ pé Ànábì wa Ibrahim. Àwọn èrò ló wá wá yìí, èrò òbítíbitì èrò láti Áfíríkà d'Amẹ́ríkà, Europe ní Asia ní, kò sí kọ̀ǹtínà kan tí kìí péjọ ní ilẹ̀ mímọ́ àti Maka. Àwọn èèyàn tó lọ ju mílíọ̀nù 1 tó súnmọ́ mílíọ̀nù 2 gan nílùú ilẹ̀ mímọ́ ní Saudi lọ́dún yìí. Lára wọn láti wá ń gbọ́ wípé èèyàn tó ti kọjá 500, bí kò bá tiẹ̀ ju mílì lọ gan, bá a ṣe ń rí yìí, bá a ṣe ń rí yìí, ìbànújẹ́ ńlá ni, ìbànújẹ́ ńlá ni. À ń rí lórí okùn wípé àwọn mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tí wọ́n kúrò ní Egypt, ilẹ̀ Áfíríkà, ní ilẹ̀ adúláwọ̀, àwọn tí wọ́n jẹ́ aláwọ̀ funfun tí wọ́n bẹ nílùú Egypt, tí wọ́n sì jẹ́ ìran Lárúbáwá díẹ̀ lára wọn, wọ́n ṣaláìsí tó pọ̀, fi kún àwọn ìlú míì, àwọn ìlú míì léyìí tí àwọ̀ wọn kò fàyè gba ooru náà jù. Ooru náà ó pọ̀ lápọ̀jù débi wípé kódà Àánú Ọlọ́run ni ogunlọ́gọ̀ àwa tá a jẹ́ adúláwọ̀, àwa tá a jẹ́ aláwọ̀ dúdú, àánú Ọlọ́run la rí gbà ń bẹ̀. Wọ́n ní ó lágbára débi wípé wọ́n ń ṣe iṣẹ́ hajj báyìí pẹ̀lú àbúrọ̀dà lọ́wọ́, parapluie ni wọ́n gbé, parapluie ní oríṣiríṣi wọ́n gbé báyìí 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 tí wọ́n fi ń rìn torí ooru ní pọ̀. Kódà a rí débi wípé wọ́n ń fi omi sínú bottle water báyìí, irú bùtẹ́yì, àwọn omi inú Kéènì, wọ́n ń tẹ̀, wọ́n sì ń fi wọ́n fi ń ṣan ara, wọ́n ń tẹ̀ sórí fáwọn ẹlòmíín torí kí ooru ní kó má bàa dá wàhálà sí wọn lára fáwọn tí wọ́n ń bẹ láyé. Eléyìí kì í ṣe ìròyìn tí ó múnú èèyàn dùn, kì í ṣe ìròyìn tí a lè máa rẹ́rìn lórí ẹ̀, ṣùgbọ́n kí la ó ṣe? Ọlọ́run ọba tó ní wá, tó pè wọ́n, tá jẹ́ pé tó wá ní ibi náà lẹ́ẹ̀tàn sí, òun ló lè tó ẹ. Ó ṣeé ṣe kó jẹ́ wípé Ọlọ́run ọba ò fẹ́ kí wọ́n lọ sílé wọn, kán padà sílùú wọn, kán wá lọ kó sí ẹ̀ṣẹ̀, àbí kán lọ tibẹ̀ lọ bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀, kán lọ tibẹ̀ lọ kó sínú ìwà ẹ̀ṣẹ̀ míì. Ló ní á ẹ̀yin yìí o, tẹ́ ṣe wáyìí o, mi ò fẹ́ kẹ́ ẹ padà sínú ẹ̀ṣẹ̀ má tẹ́ ẹ bá délé, ẹ tán síbí. Máyà ṣáù lọ́lọ́run, Ọlọ́run ọba nìkan ló mọ̀, òun nìkan náà ló yé. Wallahu ta'ala a'la wa a'lam. Òun nìkan náà ló ní ìmọ̀ tó pọ̀ lórí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí. Ọlọ́run ọba tó pè wọ́n, tó sì pa wọ́n síbẹ̀, kí ó túbọ̀ ṣe àánú fún gbogbo àwọn tó kù, ká má tún gbọ́ àtẹ̀yìnkú, ká má tún gbọ́ ogun wípé à ní ìsinyìí o, ó tuntun ju iye tá a sọ tẹ́lẹ̀ nì lọ o. Kí Ọlọ́run ọba sì wá ṣọ́ oníkúlùkù wọn padà sí ibùgbé wọn láyọ̀ àtàlàáfíà. Kí Ọlọ́run ọba kó ṣọ́ wọn dé wá bá wa láyọ̀ àtàlàáfíà. Láàrin ká dijú ká lajú, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Kí wọ́n má gbé òkú wọn wá sílé. Àwọn tó kù yìí, kí Ọlọ́run ọba má jẹ́ kí wọ́n gbé òkú wọn wá sílé, kí wọ́n sì má dé wá bá òkú tiwa náà ńlẹ̀. Àgbà àdúrà ni. Ọlọ́run ọba ṣe wá láàánú, ṣíjú àánú rẹ̀ wò wá, jẹ́ kí a pẹ́ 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 nínú ẹ̀sìn yìí, ká lè wà lára àwọn tí wọ́n tan ìsìláàmù ká káàkiri. Ọlọ́run ọba gbà fún wa. A mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá, a ò máa ṣe. Ìwọ Ọlọ́run ọba, ìwọ nìkan náà ló tó ṣe é, ìwọ nìkan náà ni. Kò sọ́gbọ́n, kò sóye, kò ságbára, kò sí nǹkan kan tá a lè fi ṣe, kò ságbára, kò sólóògùn kan. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìwọ Ọlọ́run ọba náà ni, kò sí agbára kan, kò sí ọgbọ́n kan, kò sí ìmàkànbì kan bí kì bá ṣe àtọ̀dọ̀ ìrẹ̀ Ọlọ́run. Tó ìròyìn àyíká ọjọ́ tòní, ẹ má jẹ́ a tó lọ síwájú jù báyìí lọ. Kí Ọlọ́run ọba kó kò rí bìlísì, kó ṣe máa bẹ́ẹ̀ fún wa tí bá kù lẹ́yìn, kó wọlá àdúrà tá a ṣe yìí, kó bá wa dáwọ́ ẹ̀ dúró, kó bá wa dáwọ́ ẹ̀ dúró. Àwọn kan á máa sọ lẹ́nu tiwọn wípé ìpè àsàrà ìlú làwọn jẹ́ nì, àwọn kan ń jẹ́ pé àsàrà ìlú, àwọn kan sì ń jẹ́ ìpè anábìwa Ibrahim. Ọlọ́run, gbogbo gbàkigbà tí ó bá tó wá yá fáwa náà, táwa náà wàá sọ pá ń dìde, bóyá lọ́dún tí ń bọ̀ yìí àbí láwọn ọdún míì náà, gbogbo ẹnikẹ́ni tí ó bá lọ, Ọlọ́run má jẹ́ àtó gbọ́wọ́ eléyìí máa, má jẹ́ àríru rẹ̀ máa. Ìwọ Ọlọ́run dákun, ṣe ìwọ̀nba eléyìí náà, fi ṣe ní pẹ̀ṣẹ̀ rẹ fún wa. Ọlọ́run, fi ṣe ní pẹ̀ṣẹ̀ rẹ fún wa. Ọlọ́run má fi wá jófin, má fi wá fi ṣe ẹ̀kọ́, fi ṣe àríkọ́gbọ́n, má fi wá fi ṣe àríkọ́gbọ́n fáwọn míì. Ìwọ Ọlọ́run ọba, ìwọ ló lè ṣe. Adúpẹ́ lórí eléyìí tó ṣe yìí. Tó bá pa gbogbo ayé rẹ́, gbogbo ayé tó wá sílùú Mákà lọ́dún yìí, tó bá pa wá rẹ́, kò sí ohun tá a lè ṣe.
N tá à ń sọ yìí náà là á sọ wípé ṣẹ̀mà bẹ́ẹ̀ náà ni. Ìwọ Ọlọ́run, òun fi gbogbo eléyìí ó fi ń ṣọlá ni. Wàláhì, ó fi ń ṣọlá ni. Ọlọ́run, Ọlọ́run, ṣíjú àánú wò wá, à ń bẹ́ẹ̀ ni, gbà fún wa. Ẹ jẹ́ a dá ìròyìn àyíká ìdúró bẹ́ẹ̀ kí Ọlọ́run ọba kó gba gbogbo eléyìí tá a tọrọ níbẹ̀. Ẹ jẹ́ a gbọ́ ọgbọ́n àgbà kí a lè ṣí ojú òpó sílẹ̀ kẹ́yìn tẹ́ wà nílé kẹ́lẹ́ bá wa dá sí ọ̀rọ̀ tá a gbé wá yìí. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n ká fi ṣàwòṣe. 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 Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n ká fi ṣàwòṣe.
Ẹ̀yin tèmi nílé, ẹ̀yin tèmi lóko, ẹ̀yin tèmi lódò, ẹ̀yin tèmi lájò, ẹ̀yin tèmi níbi iṣẹ́, ẹ̀yin tèmi lọ́jà, a kí yín. Ẹ̀yin lẹ́ ń bẹ̀ wọn. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì kú bí ojú ọjọ́ ṣe rí. Òní yìí, ọjọ́ ajé, ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2024 yìí. Ọgbọ́n àgbà òun náà ní ìpele tí ẹ̀ ń wò lọ́wọ́ yìí lábẹ́ ètò Ẹwà Èdè. Ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ kàyéfì ńlá kan mà ló ṣẹlẹ̀ làní ẹ̀yin tẹ́ ń bẹ nílé kí ẹ bá wa dá sí i. Kí ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún? Ẹ wá nǹkan fìdílé, ẹ wá nǹkan kẹ́ ẹ jókòó lé lórí kí a jọ gbọ́. Nínú ẹ̀sìn Ìsìláàmù, gbogbo wa la mọ̀ wípé òfin ẹ̀sìn òun náà ni wípé ní ìgbà tí akọ bá rí abo, kó gbìyànjú àti lọ mọ àwọn ẹni tí wọ́n ṣu abo nì sílẹ̀ látàrí kí wọ́n lè so wọ́n papọ̀ ní ti ṣẹ̀ríà Ìsìláàmù. Ọ̀rọ̀ tòní tí a fẹ́ dáhùn lé lórí, tí a fẹ́ máa pè lé lórí, ó lọ báyìí pé arákùnrin ọ̀dọ́kùnrin kan ó yan ọ̀dọ́bìnrin kan láàyò. Àwọn méjèèjì yìí ọ̀dọ́ ni wọ́n, wọ́n sì jẹ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n ti jọ ń bá eré àníyàn ara wọn bọ̀ díẹ̀díẹ̀. Wọ́n ti mọ ara wọn láti kékeré, kódà àwọn òbí nìgan wọ́n ti mọ ara wọn dáadáa, kì í ṣe àjòjì fúnra ara wọn. Ọmọkùnrin yìí, Ọlọ́run wọn gbàdúrà rẹ̀, ó ń fò lókè ní bí ẹyẹ. Tí n bá ní ń fò lókè, Yorùbá ni mo lò ó. Aeroplane, kéèyàn máa wọ bàálù avion láti ìlú kan sí ìlú kan ni. Eléyìí túmọ̀ sí wípé ń tìlú ọba kan bọ́ sílùú ọba míì tó sì ń bẹ ní orílẹ̀-èdè Benin wa yìí. Ó ń wá síbí, ó sì ń lọ, ó ń lọ, ó ń bọ̀ dáadáa. Arákùnrin yìí, Ọlọ́run gbàdúrà rẹ̀ débi wípé kódà tó bá ní òun pàápàá fúnra ara òun, òun fẹ́ dá ní ọkọ̀ láti máa gbé lọ máa gbé bọ̀ lórí òfurufú, Ọlọ́run gbàdúrà rẹ̀ débẹ̀. Ìyàlẹ́nu ńlá tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí tó fi di pé ọ̀rọ̀ yìí wá sórí ètò Ẹwà Èdè ní abala ọgbọ́n àgbà ní Sunna TV Yorùbá yìí, tẹ́yìn tẹ́ ń bẹ nílé ẹ ó fi bá wa dá sí i. Ìyàlẹ́nu náà ni wípé ní ìgbà tí arákùnrin yìí ó rí àwọn ẹbí rẹ̀ tí wọ́n láwọn ṣetán àti lọ san ẹrù lé arábìnrin yìí lé lórí kí ó lè dáyà, wọ́n lọ gẹ́gẹ́ bí Ìsìláàmù ṣe gbà wá ní ìyànjú rẹ̀.
Àwọn ẹbí obìnrin yìí wọ́n sì gbà, wọ́n ní ètò màmí mẹ́ẹ̀ tó ṣe yìí o, ó dáa. Wọ́n ka kí ni ohun tí ó jẹ́ àwọn nǹkan alákùtùmé gẹ́gẹ́ bí a ti ṣe ń ṣe ní ilé kan, ìdílé kan sí ìdílé kan. Tí n bá ń ṣe àlàyé ní kó lè yé eyín ní kẹlẹ́ má ibi tí ẹ gbà tẹ́ fi dáhùn sí ọ̀rọ̀ yìí. Ẹ mà wípé lọ́dọ̀ àwọn Haúsá, ó ní ohun tí wọ́n máa ń gbà kó tó di pé wọ́n ò fọmọ fún yín. Lọ́dọ̀ àwa tá a jẹ́ Yorùbá náà, ó ní ohun tá à ń gbà. Lọ́dọ̀ àwọn Ànàgó, ó ní ohun tí àwọn náà ń gbà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni lọ́dọ̀ àwọn tí wọ́n tún jẹ́ àwọn elédè míì, elédè míì, elédè míì lọ, kálukú wọn ló ní ohun tí wọ́n ń gbà. Gbogbo ohun tí wọ́n sì wá béèrè yìí tolóyìnbó Faransé ń pè ní dot, gbogbo ẹ̀ ní ó pé, wọ́n san ẹrù ní ó pé pérépé. Ṣùgbọ́n ní ìgbà tí àwọn ẹbí arákùnrin yìí wọ́n ṣe tán tí wọ́n ní ó yá o, ẹ jẹ́ kí a mú ọjọ́ ká dá ọjọ́ igi yìí kí a so igi fún wọn. Lóòótọ́ ẹrù tí a máa ń gbà nídìílé wa, ẹ ti gbé wá, a sì ti rè. Ẹ jẹ́ kí a gbìyànjú àti so àwọn ọmọ wa yìí papọ̀ ní bí a ti ṣe ń sábà ṣe. Ìyàlẹ́nu bẹ̀ òun náà ni wípé àwọn òbí ìyàwó yìí wọ́n ní kí wọ́n dúró, àwọn ò tí ì ṣetán, lóyìnbó Faransé kí wọ́n sinmi díẹ̀, àwọn ò tí ì wà prêt, àwọn ò tí ì ready. Àwọn ọmọ yìí sì ní ọ̀dọ́ ni wọ́n. Ọlọ́run gbàdúrà ọkùnrin náà gẹ́gẹ́ bí mo ṣe wí, ọ̀dọ́ ni wọ́n. Kódà arábìnrin náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ní ṣe wá, arábìnrin náà kì í tí ì mọ̀ nǹkan kan. Kí ni mo pè é? Kò tí ì mọ̀ nǹkan kan. Eléyìí ń túmọ̀ sí wípé ó tún kù ní fanáfáná, ó tún kù lómidan, kò tí ì dìyà àfin rárá rárá. Ẹ mọ̀ wípé orí ètò tá a wà yìí kò fàyè gba ká máa pe àwọn nǹkan ní de façon vulgaire, ká má máa sọ àwọn nǹkan gẹ́gẹ́ bí a ti máa ń sábà sọ láàrin ara wa. Obìnrin náà tún kù dáadáa, ó tún kù tó jẹ́ obìnrin tí obìnrin rẹ̀ kò tí ì kúrò ńbẹ̀. Ní ìgbà táwọn òbí obìnrin yìí wá kọ̀ wípé àwọn ò tí ì ṣetán, àwọn òbí ọkùnrin wọ́n fà sẹ́yìn díẹ̀. Ó wá tó ọ̀sẹ̀ mélòó kan síra wọn, arákùnrin yìí wá ṣetán àti fẹ́ padà máa lọ káàkiri àwọn ìlú tóun ń lọ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe wí. Arákùnrin nì ó wá tọrọ ìyọ̀ǹda lọ́dọ̀ àwọn òbí obìnrin nì wípé o, ẹ jọ̀wọ́, ǹjẹ́ ẹ̀ ní yọ̀ǹda ọ̀rẹ́bìnrin mi fún mi kí ó máa bá mi lọ sí ìlú ọba? Bí a ṣe ń sọ lọ́wọ́ yìí, àwọn òbí náà ti gbà, wọ́n sì ti fi wọ́n lẹ̀. Kódà àwọn méjèèjì tẹ́ ẹ bá wò wọ́n lórí okùn, àfi bí ẹni pé wọ́n ti so igi darí, àfi bí ẹni pé wọ́n ti parí gbogbo ohun tí ń jẹ́ igi láàrin ara wọn. Ẹ máa rí wọn pẹ̀lú àǹkó, aṣọ kan náà ni wọ́n jọ ń wọ̀ torí ìlú tí wọ́n jọ lọ, òtẹ́ẹ̀lì kan náà ni wọ́n dé sí. Àjọ ń rí wọn papọ̀ ni wọ́n jọ ń ya fọ́tò lóríṣiríṣi fọ́tò ni wọ́n ń jù, wọ́n sì ń jù padà sílé. Ó wá yà wá lẹ́nu wípé igi tá a pè lọ́ranyàn wípé ká jókòó ká só, wọn ò ṣetán àti só. Wọ́n wá ń sọ wípé àwọn fọmọ ńlẹ̀ lọ́mọ tá a rí wípé obìnrin rẹ̀ kò tí ì pé dáadáa, obìnrin rẹ̀ pé dáadáa, a ò tí ì fẹ́ kí kò tí ì kọlà ẹ̀rí, àwa filẹ̀ fọkùnrin tí wọ́n sì jẹ́ olólùfẹ́ ara wọn. Wọ́n jọ wá lọ, wọ́n lọ ń gbénú ilé ìtura hòtẹ́ẹ̀lì kan náà nílùú òyìnbó. Wọ́n ti ń ṣọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, oṣù kínní, oṣù kejì, títí dìgbà tá a wà yìí. Ẹ wá máa wò ó, oyún ló ti wá délẹ̀ yìí, oyún ló ti wá délẹ̀ yìí.
Lárákùnrin yẹn wá pè wá ló ní ọ̀rọ̀ yìí orí báyìí o, pé ọwọ́ wo làwọn ò fi jẹ́, oyún ló ti délẹ̀ yìí, báwo ni káwọn ṣe ṣe kí àwọn so igi náà toyúntoyún kóyún náà wà bẹ́ẹ̀, káwọn fi so igi náà ni, àbí káwọn jẹ́ kí ọmọ kó wáyé ná, kí ìyàwó ní kó bímọ ná, kó tó lè di pé wọn yóò so igi náà. Náà ni àní àwa náwọn ọ̀jọ̀gbọ́n tẹ́ ẹ pọ̀ lórí ìkànnì yìí tí ẹ ó pè wá lórí 56 44 39 71 láti bá wa tàmọ́lẹ̀ sínú ọ̀rọ̀ yìí. 56 44 39 71, ojú òpó wa ó ti ṣí sílẹ̀ báyìí láti pè wá dá sí i. Gbogbo yín tí ẹ wà lórí ìkànnì WhatsApp, tí ẹ bá fẹ́ pè wá, ẹ pè wá pẹ̀lú +229 56 44 39 71 láti sọ báwo lọ̀rọ̀ náà ṣe rí lọ́dọ̀ tiyín, ṣé máa ń wáyé bẹ́ẹ̀, ṣé máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ nù ni, ẹ jẹ́ kí a jọ gbé yẹ̀wò. Arákùnrin ti ṣe tán, owó ń bẹ, ọlá ń bẹ, gbogbo ohun tí a lè nílò láti sọ wípé bóyá tó bá jẹ́ wípé nítorí ayẹyẹ, bóyá tó bá jẹ́ wípé nítorí ìnáwó tí a máa ń sábà ṣèpolongo ara wa nì, torí nípa ti ṣẹ̀ríà, ìpolongo ara ẹni kì í ṣọ̀ranyàn. Alẹ́ nìkíní lójú okùn náà báyìí. Assalamu alaikum.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. Orúkọ yín?
Yẹ̀kíni ọba ni láti Malanville.
Alhaja Yẹ̀kíní ọba láti Malanville.
Bẹ́ẹ̀ni.
Naam, báwo lẹ ṣọdún léyá sí o?
A ṣe pẹ̀lú àlàáfíà.
Naam, ọ̀rọ̀ nù ni ó, kí lẹ rí sí? Alhaji Yẹ̀kíní ọba, Alhaji Yẹ̀kíní ọba láti Malanville, àwa ń gbóhùn yín, tẹ́ ẹ̀ bá gbóhùn wa a jẹ́ wípé alo. Alhaji Yẹ̀kíní ọba, tí ẹ bá ń gbóhùn wa dáadáa, a jẹ́ wípé ẹ tún láǹfààní àti lè tún wa pè lórí 56 44 39 71, lẹ́ẹ̀kan sí 56 44 39 71. Gbogbo wa tá a wà lórí WhatsApp tá à ń gbọ́ ọ̀rọ̀ yìí ní bóyá nínú group Les Amis de Sunna TV Yorùbá, níbi tí a ti kó gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ kópa níbi group WhatsApp yìí, kí ẹ kọ̀wé sí wa lórí 56 44 39 71 ká lè fi yín sí. Naam, salamu alaikum.
Alaikum salaam wa rahmatullahi.
Naam, ṣé Alhaji Yẹ̀kíní ọba náà ló padà wá?
Èmi náà ni.
Naam, ṣé o sí nǹkan tó fi kú pẹ́tẹ́lẹ̀?
Èmi náà mọ ní mọ.
Ah, ó dáa. Naam, à ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín.
Òun náà ni.
Naam, à ń gbádùn yín báyìí.
Èmi náà mọ̀ wá. Alo.
À ń gbádùn yín sẹ́, ẹ máa nìṣó, à ń gbọ́rọ̀ yín.
Mo ní lérí fàájì tẹ mú àyẹ̀.
Naam.
Àwọn àbá ń sọ pé àìsọ yìgì lérí oyún. Táwọn àbá ń wí tá ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí ojú mi rí tẹ̀lé ọ̀rọ̀ àwọn àbá tí wọ́n ń sọ yẹn. Kí wọ́n ní sùúrù fọ́mọbìnrin yẹn. Bímọ tẹ́. Tí wọ́n bá ti bímọ tẹ́ ń gbà ní. Wọ́n lè so yìgì pẹ̀lú súnẹ́ papọ̀.
Ọ̀dà.
Lẹ́yìn táwọn àbá ń wí táwọn ń gbọ́.
Ọ̀dà.
Àmọ́ kí wọ́n so yìgì lórí oyún yẹn ní gbọ́ ipò àwọn àbá ní òbójúmọ̀.
Àgbọ́yé.
Lọ́jọ́ ohun tẹ̀mí rí nìyí.
Naam, ẹ mọ̀ pé ìjókòó tí wá ń bì yìí, àjókòó nítorí pé bóyá ajé àfà ẹ̀yin tẹ́ wà nílé náà, A fi máa fi gbogbo àwọn ọ̀rọ̀ yìí fi máa yẹ ìmọ̀ yín wò wípé ǹjẹ́ ohun táwọn àáfàá ń sọ níbí, ǹjẹ́ ẹ̀ ń dè mọ́lẹ̀ bí, ṣé ń lapa lára wa bí? Sọ òun náà ni. Ẹ ṣeun púpọ̀, ẹ bá wa kí gbogbo àwọn tí Malanville. Naam, salamu alaikum. Naam, wọ́n ní gẹ́gẹ́ bí àwọn àlùfáà wọ́n ti ṣe ń ṣe fún wa nínú oríṣiríṣi wáàsí ní wípé èèyàn ò lè foyún sínú fi wá sọ pé òun ń so igi o, gẹ́gẹ́ bí àwọn àlùfáà ti ṣe ń wí lẹ́nu Alhaji Yekini Ọba nílùú Malanville. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ tiyín náà? Ojú òpó wa ó ṣí sílẹ̀ lórí +229 56 44 39 71. Ojú òpó yìí náà ni ẹ ó pè tẹ́ ó fi láǹfààní àti bá wa dá sí ètò yìí gẹ́gẹ́ bí a ti ṣe ń ṣe yìí. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìlú Kútọ̀nù, a kí yín. Ọdún iléyà tí a ṣe kọjá yìí, a rí wípé ẹran ó wọ́n díẹ̀, ṣùgbọ́n Ọlọ́run Ọba ní kí a rí pa. Bẹ́ẹ̀ ni a rí fi ṣe ìjọsìn. Gbogbo ẹni tí Ọlọ́run Ọba wá ní wọ́n rí pa lọ́dún yìí, Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀bẹ ó sílẹ̀ lọ́dún tí ń bọ̀ o. Gbogbo ẹni tí àǹfààní rẹ̀ kò wá yọ ní ọdún yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀bẹ ò ní sílẹ̀ lọ́dún tí ń bọ̀ yìí, insha Allah bi kudratillahi ta'ala. Gbogbo wa náà ni a ó jọ jèrè, tá ó sì fèrè jẹ̀kọ. Ọlọ́run ò wá ní òun ò rán wa ń ṣẹ́, kò ní pé òun ò rán wa ń ṣẹ́, kò sì ní dà lé wa láyà. Ọlọ́run Ọba kò ní rí gẹ́gẹ́ bíi pé a tẹ̀jẹ̀ sílẹ̀ lásán, yóò gbà lẹ́sìn fún èmi àti yín. A kí gbogbo àwọn tí Malanville tí wọ́n ń pè wá ní gbogbo ìgbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Nord Benin, Nord Togo, Nord Nigeria, gbogbo yín náà la kí. Ẹ̀yin tí WhatsApp ń kó, gbogbo yín la kí o. Gbogbo ẹ̀yin tí Djougou, ẹ̀yin tí Bassila, ẹ̀yin tí Kandi, ẹ̀yin tí Malanville, ẹ̀yin tẹ́ ń bẹ ní Nikki, bẹ́ẹ̀ ni Nikki, ìlú kan jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tí Djougou, mo ti pe Djougou lẹ́ẹ̀kan. Àwọn ìlú pọ̀ lókè lọ́hùn o. Bani Kwara ní àwọn ìlú nù ní Parakou lọ́dọ̀ ọmọ ìyá mi Sulaiman Adéṣíyàn, mo kí ẹ síbẹ̀, ẹ kú gbádùn lókè lọ́hùn. Mo tara ọmọ ìyá mi yìí, mo kí gbogbo àwọn ẹbí Adéṣíyàn. Gbogbo wọn ni wọ́n máa ń sábà dá mi lẹ́bi wípé ẹ sáà ń kí gbogbo yẹn, ẹ sáà rántí káwa. A kí gbogbo yín o, a kí gbogbo yín, a kí gbogbo ẹ̀yin ọmọ ilé ma ọba ti ìlú Ìsàkété, gbogbo ẹ̀yin ẹbí Adéṣíyàn Sumaila, a kí gbogbo yín ní àyíkáyè tí oníkùlùkù yín ń bẹ. Ẹ̀yin tẹ́ ń bẹ nílùú Congo, ẹ̀yin tẹ́ ń bẹ nílùú Abidjan, ẹ̀yin tẹ́ ń bẹ nílùú France, ẹ̀yin tẹ́ ń bẹ ní ìlú ọba Amẹ́ríkà, gbogbo yín náà ní àkí. Ọ̀rọ̀ nù ní lọ́sàn-án tòní. Salamu alaikum. Ẹ mà káàsán o. Àwa nù ní orúkọ yín o.
Orúkọ wa jẹ́ Báòkú Ìṣe Òtán.
Báòkú Ìṣe Òtán láti Dòjí.
Láti Dòjí Sẹ̀kàntẹ̀lẹ̀.
Naam, abẹ́gi àánú.
Abẹ́gi àánú.
Naam, ẹ kú dédé àsìkò yìí o.
Àwa nìyẹn o.
Ah, ṣé orí tèlé rẹ tí ń wa wò báyìí ni àbí lórí pọ̀tábù yín?
Ah, orí pọ̀tábù la ní ká ké sí.
Masha Allah, Masha Allah, ọ̀rọ̀ nù ni o.
Ẹ kú àṣekù ọdún o.
Àwa nìyẹn o.
Aṣọ ọ̀pọ̀lọpọ̀ lókè yẹ̀pẹ̀ o.
Amina ya rabbal alamin.
Gbogbo lé ń kọ́.
Ah, ilé wà o, ọ̀dọ̀ tí yín náà ń kọ́ ń bẹ́ẹ̀.
Iṣẹ́ náà ní dojú mọ́ wa lójú o.
Amina ya rabbal alamin.
Ibi iṣẹ́ náà mọ lókè ní o.
Àmín, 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 àmín.
Iwájú iwájú lọ̀pẹ́ ìbìtì lé sí iwájú ní ò mọ lọ o.
Àmín, àmín.
Àní ṣàgbákò ayé o.
Amina ya rabb.
Àmín o.
Ànílùgbàdì aburú, aburú ò ní jẹ́ tiwa o.
Àmín, ẹ ṣeun. Naam. Ah, Alhaja Báòkú Ìṣe Òtá láti Dòjí lábẹ́ igi àánú, Dòjí Cinquantenaire. Alhaja Mèmé, akínyín, akínyín, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo àdúrà tẹ́ ṣe fún wa yìí yóò ràn, yóò tàn, yóò sì ràn ká débi pé yóò kan gbogbo àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi tí ń jẹ́ àwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ, gbogbo wọn náà ni wọ́n ó jẹ níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀rọ̀ tí a mú wá ní ọ̀sán tòní òun náà ni wípé ọkùnrin àtobìnrin tí wọ́n ṣe tá àti fẹ́ra wọn, táwọn ẹbí méjèèjì wọ́n ti gbà, ṣùgbọ́n ní ìgbà tọkùnrin tọ́lọ́wọ́n bá ní kówó wà lọ́wọ́ rẹ̀ dáadáa, ó ṣe tán àti ní ẹ jẹ́ ká so igi o. Àwọn ẹbí obìnrin wọ́n ní kó san ẹrù, ṣùgbọ́n káwọn dá igi náà dúró, àwọn ò tí ì ṣe tán àti so igi. Àmọ́ wọ́n gba ẹrù ni, wọn ò tí ì wá ṣe tán àti so igi ni. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún arákùnrin. Arákùnrin yìí ó ṣe bí ọ̀sẹ̀ 2 gẹ́gẹ́ bí mo ṣe wí ní ìbẹ̀rẹ̀ ètò tí ẹ bá ń bá mi bọ̀ wípé màá ń lọ màá ń bọ̀ ní ìlú òyìnbó. Tó bá ń kó ní France yóò lọ kí là ń pè Italy, tó ń kò ní Italy yóò lọ sí Allemagne, ó ń kò l'Allemagne yóò wọ Swiss, ó ń kò ní Swiss yóò sá ń lọ káàkiri gbogbo àwọn ìlú ṣẹ̀gẹ́ nìyẹn. Yóò lọ bẹ̀ tán, yóò tún jáde ńbẹ̀, yóò jáde ńbẹ̀, mo sọ fún yín, yóò tún lọ sáwọn ìlú bíi Rwanda ní Amẹ́ríkà, Brazil, oríṣiríṣi àwọn ìlú, débi pé ìlú Putin gan, Russia, ń lọ síbẹ̀ dáadáa dáadáa. Ẹ jẹ́ ká gba ẹni tó wọlé yìí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ máa kú dédé àsìkò yìí o.
Àwọn ènìyàn ẹkú ètò.
Ọlọ́run ló lètò, ẹ̀yin láti jọ ń ṣe é. Naam, sala. Ah, bẹ́ẹ̀ ni, àmín àmín. Orúkọ yín?
Ọlọ́dún kan ní láti ìlú Congo.
Ah, ohun náà já gaara lónìí o.
Gbàtẹ́ ìkáwọn ti Congo ẹ̀ ká wà ẹ̀ ká wà.
Ah, ẹ ní fi ṣèbínú ni, ẹ mọ̀ wípé a sọ̀rọ̀ ní Zòbótò.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A mọ̀ wípé ẹ wà létí ìgbọ́, a sì jẹ́ agbẹ̀rí yín jẹ́ wípé tẹ́ ẹ bá bẹ́ẹ̀ náà lóòótọ́, ẹ ó padà pè wáyìí náà ni. A ò ní rí jù báyìí lọ lọ́jọ́ tòní torí àsìkò. Ẹ mọ̀ wípé iléeṣẹ́ amóhùnmáwòrán la wà yìí, ohun tó ní àsìkò lórí ni. Kí Ọlọ́run ọba Allah kó má kọ̀ fún wa. Títí di ọ̀sẹ̀ tí ń bọ̀, a ó máa pàdé lórí ètò Ẹwà Èdè yìí. Àdìó Adéṣíyàn náà ni orúkọ tèmi jẹ́, ọmọ àwọn bíbí nílùú Ìsàkété. Àdàpè mi, wọ́n máa ń sábà pè mí Mr Lóbátán. Kò sí ohun tí ò ní tàn, gbogbo alámọ̀ bẹ́ẹ̀, Mr Lóbátán. Gbogbo nǹkan ni yóò tán, Ọlọ́run ọba nìkan náà ni yóò ṣẹ́kù. Èmi nìkan kọ́ ni mo wà ní ilé agodo níbí. Alájà Alasan Ganiyat, Mama Akànní, wọn bẹ̀ ń bí. Alájà Rukayat Ibrahim, wọn bẹ̀ ń bí. Yusuf Dauda Yusuf ń bẹ̀ ń bí. Emelka Malik Abdulmalik Agaja, òun náà ń bẹ̀ ń bí. Bàbá wa àgbà ni, àwọn ni wọ́n á tú pẹpẹ ètò, àwọn ni wọ́n á ṣe tí ẹ fi ń rí wa wò dáadáa, àwọn náà lètò. Bàbá wa Abdul Rahim Shitu Tani, akíwọn níbikíbi láyìíkáyè tí wọ́n ń bẹ báyìí. A máa dágbére títí di ọjọ́ ajé tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa yáṣẹ́ o, ẹ sì gbọ́ gbogbo àwọn ìkìlọ̀ eléyìí tí a fúnra wa lórí ètò yìí. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní Ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún.